Ẹ kú déédéé ìwòyí. Orúkọ tèmi ni Yomi Ṣọ́pà Èkó. Àwọn ìdílé kan wà tó jẹ́ pé kò yẹ kí èèyàn fẹ́ wọn níbẹ̀, especially obìnrin tó bá fẹ́ lọ fẹ́ ọkọ. Mo rántí láyé àtijọ́, bàbá mi ó sọ fún wa pé ní ayé àtijọ́, tí èèyàn bá máa marry ní Nàìjíríà, Yorùbá, wọ́n máa lọ wo ìdílé yẹn. Kò ń ṣẹlẹ̀ mọ́ nísìn because a lot of us, a kàn máa ń fẹ́ ní ta bá rí, ní ta bá love or circumstances or ká pàdé l'abroad. Ṣé abroad tó bá meet ọ̀ ló ṣe máa ní kó lọ máa wo ibi tó ti wá? Ọlọ́run máa mú gbogbo wa. But bàbá mi ní ayé àtijọ́ máa lọ wò ìwọ ilé mi, ọkùnrin ó máa kú mọ́ wọn lórí ni. Ilé mi àbí sínwín ló máa ń ní. Ilé mi, àwọn obìnrin wọn, wọn ń gbélé ọkọ. So gbogbo yẹn ni ó máa influence ọkùnrin pé ṣé kòun fẹ́ wọn. Àwọn bàbá àti ìyá ẹ̀ pàápàá, wọn ò ní jẹ́ kó fẹ́ ọmọbìnrin yẹn. But nowadays, a kàn máa rí èèyàn, a máa fẹ́ wọn ni. But àwọn nǹkan kan wà tó yẹ pé I need láti look into ká tó fẹ́ ọkọ, because it's not love o. A lot of times, interference àwọn family ló máa ń jẹ́ kí, ló máa ń solidify marriage or kó túká. The first one ni pé ìdílé tó yẹ pé wọ́n ní boundaries, ó máa ṣòro láti fẹ́ wọn níbẹ̀ yẹn. Tó yẹ pé they come and go. O lè máa bá ọkọ ẹ sọ̀rọ̀ lọ́wọ́, wọn kàn já wọlé. They lay entitlement sí nǹkan tọkọ yàn ní. They don't respect you. Àwọn ọkùnrin míì, wọn ò respect obìnrin. You are like a visitor. O ò lè mọ nǹkan tọkọ ẹ ń ṣe, business tọkọ ẹ ń ṣe. Àìmọye obìnrin tó yẹ pé bàtí ọkùnrin yẹn kú, they are left on their own. So tí it's a red flag fóbìnrin tó bá ti dé ibẹ̀, torí pé àwọn ìyàwó wọn, wọn lẹ́nu ọ̀rọ̀. Á dáa kó wà very careful. Ọ̀ kó jẹ́ pé obìnrin tó yẹ pé gangan pé ó ti forí gbálẹ̀, tó yẹ pé kò gba nonsense o. But tó bá máa ṣe bíi tútù tútù, o lè fẹ́ràn àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn o. Tó yẹ pé they don't have boundaries, they will talk to each other anyhow, they love to fight among each other. Kò yẹ kíyàn fẹ́ irú ìdílé yẹn. Ìdílé kejì ní mama's boy. Mama's boy máa ṣòro láti fẹ́ o, because gbogbo nǹkan tí mummy bá sọ, abẹ́ gé o. You don't have any say. If you offend, tí ọkọ ẹ bá offend ẹ, ẹjọ́ tí mummy bá ti já, òun ló go. Ìgbà yẹn ló máa rí mummy àti ìyàwó tó máa jà sí ta ló fẹ́ jókòó síwájú, ta ni ọkọ tó fẹ́ràn jù. Wọ́n máa bá ọmọ wọn ṣe bí orogún ni, ìyàwó ṣorogún nínú ilé. Tí ọkọ ẹ bá show any ounce of love to you, they feel offended, because tí wọ́n bá lọ wo irú àwọn obìnrin yẹn, they are not happy themselves. The third one, tó yẹ pé ọkùnrin yẹn ó ní breadwinner of the family. Breadwinner of the family, ó máa ṣòro kíyàn fẹ́ breadwinner of the family because they are in competition with you. Gbogbo nǹkan tọ́kọ ẹ bá ń ṣe, wọ́n fẹ́ kó ṣe fáwọn náà. Gbogbo bùkátà wọn, orí ọkùnrin yẹn ló máa dà sí o. Àfọkùnrin tó yẹ pé ó lè boundary pé no, my wife is number one, ẹ̀yin ni number two. But ọkùnrin tó yẹ pé kò kí ń gbèjẹ́, tó bá ń sọ̀rọ̀ lẹ́nu ọ̀rọ̀, because ẹlòmíì, àwọn àbúrò ọkọ ẹ̀, wọ́n máa insult ẹ̀ ni, wọ́n máa bú. Mo tiẹ̀ ti rí kan rí tó na ìyàwó ẹ̀gbọ́n ẹ̀. Ọlọ́run máa mú gbogbo wa. But tí ọkọ ẹ bá jẹ́ breadwinner, you need to be very careful. Bóyá kí wọn náà níṣẹ́ ẹ lọ́wọ́ o, because bọ́kọ ẹ ra mọ́tò fún ẹ, àwọn náà fẹ́ kó rà fáwọn. Bí ẹ kó lọ sílé tuntun, àwọn náà fẹ́ kọ́ ọkọ ọkùnrin yẹn kó kọ́lé fún fáwọn, especially àwọn parents, especially ìyá. Kò ń pọ́n mọ́ bàbá lára tó tó yẹn, but ìyá ó máa dàbẹ́ pé ẹjọ́ ń fẹ́ ọmọ ẹ̀ ni. So èèyàn láti wà careful. Kì í ṣe pé èèyàn ò lè fẹ́ wọn o, but wọ́n fún rẹ, ó máa mọ bó ṣe máa ṣe pẹ̀lú wọn. Kò níṣẹ́ lọ́wọ́ kẹ́nu ẹ náà, kì í ṣe pé ó máa rude sí wọn o, but o ò lè tutù jù kó jẹ́ pé gbogbo ọ̀bọ tó bá ti lọ ẹ, wọ́n máa gbà. Ìkan ní mo rí lórí TikTok tí máa yẹn tó ń lọ, tó rí ọmọ yẹn tí ó ń fọ mọ́tò lẹ́gbẹ̀ẹ́ títì, ó láti bá délé wọn. Bàtà máa interview ọmọ yẹn, àwọn family ọkọ wọ́n ti gba gbogbo ogún lọ́wọ́ wọn, wọ́n ti lé wọn síta, which is wrong. Obìnrin, you need to fight for your right. Tọkọ ẹ bá ṣe ń kọ́lé, kó máa wo orúkọ tó wà nínú ilé yẹn. Bó tiẹ̀ forúkọ ẹ̀ sí, kó forúkọ àwọn ọmọ ẹ̀ sí.
Because a lot of men ló máa ń ṣe mistake yẹn. Wọ́n á gbé gbogbo ogún wọn lé àbúrò wọn lọ́wọ́. Àbúrò yẹn wá kọjú ìyàwó àtàwọn ọmọ sí òrùn alẹ́. Àwọn obìnrin á máa ṣe pé èpè òràn ní nowadays o, èpè òràn ó láti sharp, ó láti lọ́gbọ́n orí, má wà blinded, because ẹlòmíì á kàwé báyìí, tó wá dé ilé ọkọ, wọn máa ṣe bí ìsọ ẹ̀gbẹ́ ni, kò lẹ́nu ọ̀rọ̀. Gbogbo nǹkan tọkọ ẹ bá ní, kò sórúkọ wọn àtàwọn ọmọ ẹ bẹ́ẹ̀. No, ayé ti lajú. Then you can fight for your right. You are the next of kin sí gbogbo nǹkan tọkọ ẹ ní. Ó forúkọ ẹ sí o, kò forúkọ ẹ sí, there is court of law. A lot of ladies are fighting for their right. Tó bá dákẹ́, gbogbo nǹkan abẹ́ ẹ dákẹ́ ni. You have to fight for your right. Mo rántí obìnrin kan náà tí ọkọ ẹ lọ tọ́jọ́ kọ́lé, tí ó máa délé bẹ́ẹ̀, ọkọ ti gbéyàwó sínú ilé. Ó fight for right ẹ̀. Ayé àtijọ́ ló máa sọ pé mo fẹ́ sí kóòtù Ọlọ́run. Kò sí kóòtù Ọlọ́run kankan bì kankan o. Kò sẹ́ni tó lọ sí kóòtù Ọlọ́run rí. Ẹlòmíì pé á jẹ́wọ́ èpè sanra ni. Bó ṣe ń ṣépè fún ní gbogbo nǹkan ẹ̀ máa máa dán mọ́ránmọ́rán sí. So you need to fight for your right. Mi sọ pé kíyàn rude síyàn o, but ìwọ náà má dákẹ́ o. Tọkọ ẹ bá aspire, ìwọ náà máa aspire. Tó bá ń ṣe nǹkan, máa béèrè pé ibo ló ní nǹkan sí, ibo lówó wa wà. Ó lè fi àbúrò ẹ̀ ṣe manager, but ṣé orúkọ mi wà ní orúkọ ìwé ibi iṣẹ́ ẹ̀? Ṣé orúkọ mi wà lórí title deed ilé? Ṣé orúkọ mi wà lórí mọ́tò ta ní? You can't just keep quiet. Kọ́kọ́ wá kú tán, kọ́ wá gba gbogbo nǹkan tó ní lọ́wọ́ ẹ̀, gbogbo nǹkan tí ọkọ ẹni, kọ́ wá gbà lọ́wọ́ ẹ̀, kọ́ wá lè wà tán ọmọ síta. Then àwọn tó bá ṣe bẹ́ẹ̀, wọn ò ní fear of God ni o. They are not God fearing people. Karma wà níwájú. Tó yẹ pé ìkà èèyàn lọ́lọ́run dá yín, ẹ máa jẹ̀yẹ ẹ̀, because you can't take everything that belongs to your brother, kẹ́ wá kọ ojú ìyàwó ẹ̀ àti àwọn ọmọ ẹ̀ sórun alẹ́, and you think you going to enjoy everything. You might enjoy it for a while. What about àwọn ọmọ tẹ́yìn náà bí? Ọlọ́run má mú wa o. Ọlọ́run má mú wa, kó má dẹ̀ fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa. But àwọn obìnrin, ẹ má yẹ ká tutù jù. Fight for your right. Mi sọ pé kíyàn rude, but fight for your right. Káwọn ẹ bá kọ́lé, kó wo ìwé yẹn pé ṣórúkọ mi wà ń bẹ̀, ṣórúkọ àwọn ọmọ mi wà ń bẹ̀, because ikú ò dá ọjọ́, àrùn òdòṣù o. Ọlọ́run má mú gbogbo wa ní bọ́jọ́ lọ́jọ́ lọ. But anything lè happen sí ìyàwó àbọ̀kọ nígbà míì. Ó tẹ̀lé happen sáwọn méjèèjì, but àwọn ọmọ yẹn, wọ́n mọ̀ pé nǹkan tí bàbá àwọn ní tàwọn ní. Kì í ṣe pé kí bàbá wa kú, káwọn family wa bá gbogbo nǹkan, kó wá lé wọn síta. Ọlọ́run ò ní mú gbogbo wa, àdẹ̀ ní bọ́jọ́ lọ́jọ́ lọ. Peace out. Ire o.